Hi guys, good afternoon. This is SMC with Ara. Guys, welcome to my channel. Good afternoon, good evening, good morning, whatever you're listening for. This is Social Media Coach with Arawa. If you are new, please kindly click on that subscribe button and turn on your bell notification sign to get notified whenever I post a new video. Welcome guys once again. This is a Yoruba and English platform, so méjèèjì la máa ń sọ papọ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi. I just want to thank you guys and I want to appreciate you for keeping, for always being on my channel, to listen to whatever I bring or whatever I say. Thank you, thank you, everybody. God bless us all. So guys, presently there's a fire. I don't if I can include the video with this my broadcast, with this my podcast, you guys will listen to. There's a fire breaking out at the moment right now. You see? Like people's goods were just burning away presently at Yaba Tejuosho Market. Tejuosho Market wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́. Tejuosho Market tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ní Yaba. Tejuosho Market in Yaba, Lagos State. A big fire just broke out now. Presently, tẹ́ bá mọ ọjà Yaba yẹn, Tejuosho Market wọ́n ṣẹ̀ kọ́ yẹn. Can you just imagine, guys? Was it not last week la ṣe ń sọ̀rọ̀ àwọn náà kan tó ń jó? Hey, Nigeria, fire session in a rainy section. Fire season in a rainy season. Pray for Nigeria o. Ṣé ojú lásán ni gbogbo iná tó kàn ń jó tó ń jó lẹ́nujọ́ mẹ́ta yìí? Tójò dẹ̀ ń rọ̀ lójoojúmọ́. Tójò ń rọ̀ lójoojúmọ́. These are people goods burning away o, just burning away. Like ọjà àwọn èèyàn tán ti lọ gba loan tán fẹ́ fi tajà December, tán ti lọ fowó olówó rajà sí ṣọ́ọ̀bù wọn, gbogbo ẹ̀ ló ti jó mọ́ ṣọ́ọ̀bù tán. Ìwọ Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí, ìwọ Ọlọ́run? Iná yóò dẹ̀ kí ń jó dí àwọn fire department gan, wọn ò ń tètè rọ́nà débẹ̀, wọn ò ń tètè rọ́nà débẹ̀. Gbogbo àti jó tán dérú dérú káwọn fire department tó dé. Nigeria, kí ló ṣẹlẹ̀ báyìí now? Pray for Nigeria. This is getting too much. In fact, this is weather change upon pé weather change. Òjò ń rọ̀ lójó, òjò ṣú báyìí mọ yín báyìí sọ̀rọ̀ báyìí, òjò ṣú o. If you check on your temperature this thing, although I'm not even in Nigeria, but if you check on it, like òjò ṣú báyìí. So you can imagine tọ́jà àwọn èèyàn dẹ̀ ń jó lójoojúmọ́. Kò dẹ̀ kí wá lọ sáwọn ọjà kéékèèké, àwọn ọjà ńláńlá tó ti ń ta àwọn aṣọ ńláńlá, òun iná yẹn ti lọ ń jó wọn bẹ̀. Kí ló ṣẹlẹ̀ báyìí, Nàìjíríà? Ẹ́n ó má dùn mí fáwọn people tọ́jà wọn kàn ń jó lọ yìí o. Moving on, guys, we got a report that concerning the COZA case. Mo sọ pé gbogbo yẹn ti mọ case COZA yẹn tó ṣẹlẹ̀, was it not like 3 months ago, about Pastor Biodun Fatoyinbo and Busola Dakolo, that she alleged that she was raped by Biodun Fatoyinbo. They sued themselves to court actually, but the court just gave their ruling today to throw Busola's case out of the court, that it's not kò tí ẹ̀ yé mi tí mo ṣe fẹ́ sọ òyìnbó yẹn, it's not up to standard àbí it's more of cruelty than punishment or whatever. I don't even know the English to commonize it, but according to what was written, breaking news: the court throws out Busola Dakolo's case against Fatoyinbo, Biodun Fatoyinbo. The High Court of the Federation Territory of Nigeria Court, Kiniko Kiniko, sitting at Kiniko Kiniko, Abuja, dismissed the case filed that the justice name is Othman A. Musa, in giving the judgment, held that the matter amounts to injustice and an abuse of judicial process, adding that the case is empty and purely sentiment. Well, that's true. Justice Musa said the case was aimed more at cruelty than obtaining justice. The court also awarded cost of 1 million naira against Busola Dakolo and held that the fine should have been 10 more times more than that for wasting the court's time. Busola filed a case against Fatoyinbo after alleging that he raped her in 2020, in 2002 and caused her emotional distress. Fatoyinbo's team of lawyer led by Dr. Kineko Alex, whatever, San, had however argued that The prayers in the suit were ungrantable by the court and that the suit was frivolous and an abuse of court process. Well, whatever, with the big, big English grammar wey they speak for there. I'm sure you guys understand what's going on. Actually, ẹ̀yin tèmi, wọ́n ṣàní pé case tí Bisola Dakolo tó file against Biodun Fatoyinbo, àwọn court ṣàti rí, wọ́n ṣàti ju ìwé yẹn síta wípé ọ̀rọ̀ ẹ̀ kò ṣeé lọ́rọ̀ ẹ̀, kò dẹ̀ sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀, pé case yẹn o kò rí lì, pé case yẹn ò ń ṣe case kan tíyàn kan fẹ́ máa waste, pọ́n kàn tẹ̀ ń disgrace àwọn court ni tó bá ń gbèrú àwọn ọjọ́ tí ò ní mí níbẹ̀ yẹn wá sí court, pé just nonsense, wọ́n kàn fẹ́ borúkọ ẹni yẹn jẹ́ instead of pé bí a punishment, because case yẹn kò lórí, kò nídìí, kò dẹ̀ tún wá lẹ́sẹ̀, kò ní kankan, kò tiẹ̀ fìbí kankan jọra wọn rárá rárá. Wọ́n ṣàní case ṣàtẹ̀tì àwọn court ṣàti judge, àwọn Justice Musa, wọ́n ṣàti judge pé kán ju case yẹn nù, kí Bíọ́lá, kí Bùsọ́lá kó san ₦1 million for wasting the court's time or probably for defamation of character to Biodun and all that, pé bóyá borúkọ Biodun jẹ́, bó ṣe bà orúkọ ẹ̀ jẹ́, bó dẹ̀ ṣe waste time court, ibi tó yẹ káwọn ti máa rí ọ̀rọ̀ ṣòwò rẹ̀ kiri, ó kàn gbé wàhálà tiẹ̀ wọ ọ̀rọ̀ ní case tiẹ̀ dẹ̀kẹ̀rẹ́, kò sórí, kò sídìí, kò sẹ́sẹ̀, kò sí kankan nínú case ẹ̀ tó fi kankan jọra wọn. So for that matter, wọ́n ṣàti ju case Bisola Dakolo. So case closed on any COZA case at the presently. It is a done deal and the case is thrown out of the court. No more case. Bisola is to pay ₦1 million for damaging, for wasting the court's time on such matter, be such case. I don't even understand sef. Wọ́n ṣàní kó san 1 million, kò ń disturb time àwọn, ó dẹ̀ waste, for wasting their time in the court. Well, me, to my own opinion, I support, because case yẹn gan ò nídìí tó tọ́nà ká má sọ wípé kínní case yẹn, that case has no meaning, totally has no meaning. So me, I'm in support of that, as in the ruling. I think I'm in support of the ruling. Okay, so moving on, guys, to this Ibadan Olore Mosque saga, this scandal. Honestly, I'm not really happy with pẹ̀lú àwọn ọ̀rọ̀ táwọn àfáà kan ń bọ̀ta tí wọ́n ń sọ pé wọn bí Ṣèyí Mákindé dá láti wó ilé yẹn. Tó bá ní kán bèrè opinion tèmi, Ṣèyí Mákindé, governor of Ọ̀yọ́ State, ẹ jọ̀ọ́, mosque ilé yẹn, ẹ wó sílẹ̀ kó di pẹ̀tẹ́lẹ̀. I'm in support of it. Ẹ wó kó di pẹ̀tẹ́lẹ̀, kẹ ṣe rí àwọn òkúta ẹ̀, kẹ́ ẹ run régérégé, kó rún, kó di pẹ̀tẹ́lẹ̀. What nonsense is that? I'm in support of demolishing that building for just three reasons I'm gonna tell you guys. One, when I first heard the gbà tí mo kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn, àwọn kan pariwo pé, ah, Ọlọ́rẹ́ kàn fi àáfà Ọlọ́rẹ́ yẹn, ìmáàmù Ọlọ́rẹ́ yẹn, pé ó kàn fi ń ran àwọn èèyàn lọ́wọ́ ni, àwọn tó máa gbọ́mọ wọn wá, kíní kan kíní kan kíní kan kíní kan, bóyá pápá lòkè kéèyàn kọ́ kọ́lé, kéèyàn kan máa mú ọmọ wọn wá pé àwọn ọmọ mi ń ṣèjàgbọ̀n, ẹ bá mi bá sọ̀rọ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Nǹkan táwọn èèyàn kọ́kọ́ sọ nìyẹn. Later, àwọn kan gbé ìwé jáde wípé it is actually registered. Then mo wá jókòó, mo wá wo building yẹn ní tòótọ́. Point one, that building is built for a purpose. Ilé yẹn kò kí n ṣe ilé pé bóyá èèyàn kọ̀ kọ́lé, èèyàn ń gbé ilé, èèyàn dẹ̀ ní mosque sílé, one or two people dẹ̀ wá gbé èèyàn wá báyọ̀ ń bẹ̀. Ilé yẹn ju ilé tíyàn kàn. Ilé yẹn wọ́n kọ́ for a purpose. Ilé tó ní German door. Ilé tó ní German door. That building has a German door, as like, it is built for a purpose. It is built for that purpose, for that abi rehabilitation or correctional, whatever English you want to qualify it. It is actually built for that institution purpose. Kò kí ń ṣe ilé pé wọ́n kàn tiẹ̀ rọra kọ́, wọ́n ń gbé bẹ̀, wọ́n kàn bẹ̀rẹ̀, wọ́n mú ní iṣẹ́ ni. The fact that that place is even registered, that means that it is a private establishment. This one is not that he was just doing it play play or he was just doing it to help people. No, he's doing it as a job, as an occupation. That building is built for a purpose. Point two, it is registered. So there is a recommendation, like a recommendation process, a standard. It is just as you. And then another point is people saying that the government, instead of demolishing it, the government should come and improve it or rebuild it. What's the meaning of that? Is that not sounding stupid to you people saying that? Like, ṣé kò máa sábẹ́ ni pé orí yín ó, ẹ̀yin tẹ́ ń sọ yẹn jáde lẹ́nu, ó dàbẹ́ ni pé orí yín ó pé mo yòrò pé mọ̀ nǹkan tẹ́ ń sọ lẹ́nu?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe example. Mo kọ́ ilé, mo kọ́ bí a mo kọ́ school or mo kọ́ bí a mo kọ́ hospital or whatever, mo kọ́ anything, any establishment, or kí n sọ wípé institute or company, whatever you want to call it. It is a private owned. I registered it with the government. I am maintaining it. Under each law, there is a standard of what, if it is a company, there is a standard your company have to be. If it is a building, there is a standard a building have to be. If it is an institution, there is a standard in what it has to be under normal law and regulation. Bó ṣe yẹ kó wà nìyẹn. Tí gọ́ọ̀mẹ̀ntì bá dé wàá rí i pé, ah, nǹkan tí mo ní mò ń company mi yìí, ah, ọ̀tọ̀ nìkan tí mo ní mo register pé ó fẹ́ máa ṣe, ọ̀tọ̀ nìkan tí ó ń ṣe, it is doing harm more than good, wọ́n ní ẹ̀tọ́ láti wá fine mi. Wọ́n dẹ̀ tún ní ẹ̀tọ́ láti gbà ní ọwọ́ mi, láti wó kulẹ̀, láti sọ wípé kí n má ṣe mọ́. They have the right to do that under, you people should go to the court of section nonsense. Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ law yẹn. Ẹ lọ check ẹ, ó wà ní rules and regulation, ó wà ní rules and regulation. Nítorí pé Nàìjíríà la wà, a kì í tẹ̀lé òfin. Gbogbo nǹkan la máa ń fi sentiment wọ̀. Òun ni gbogbo ẹ̀ ṣe bàjẹ́ to this extent. Tí ó bá ṣe pé gbogbo ẹ̀ la máa ń fi sentiment wọ̀ ni, ṣó yẹ kí irú ibẹ̀ yẹn ṣì máa exist? Ó yẹ kíyàn kọ́kọ́ ilé kọ́kọ́ ti ẹ̀sùn kó kọ́lé, kó dẹ̀ fi German door sí ilé tó kọ́. Sórí orí yóò pẹ́ ẹ̀yìn èèyàn ni, àbí kí ló ń jáde lẹ́nu yìí? The same Ìbàdàn tá a ti rí ọ̀rọ̀ sọ́kà láyé ìgbà sọ́kà, ẹ wá ní pé kọ́ máa wo ilé sílẹ̀, ẹ wá ní kọ́ máa ó yẹ kán. Èmi o, mi ò bínú sí bàbá ọlọ́rẹ o, mi ò kò sí kan tó kàn mí pẹ̀lú nǹkan tó ń ṣe ń bẹ̀ o. Building yẹn kàn wó kunlẹ̀. That is sending a message to whoever or whatever organization might be doing that such illegal thing. It is sending a message to whoever, anybody tó bá nírú ẹ̀, òun náà ó máa sá kélekèle. Ó máa ṣe kí ni? Ó máa sá kélekèle. Tó máa mọ tó bá mọ̀ kó fẹ́ ṣe bí iṣẹ́ ni, ṣe ní standard way bó ṣe yẹ kó ṣe. How can you say that the government should come and rebuild it, to come and furnish it? Are you people mad? How can the government, is it government owned? Ṣé government school ni? Ṣé government ló ní ni? Ṣé government ni ó ní ilẹ̀ tó wà lórí ẹ̀ ni? Àbórí yín burú ni? So government akọ́ máa dédé, wọn máa báyọ̀ máa kọ́ ilé èèyàn, àbí wọ́n máa báyọ̀ máa tú company àwọn èèyàn ṣe? Orí yín ti bàjẹ́ ni. Àwọn kan wá ní ẹ wọ́n máa ń gbé oúnjẹ lọ síbẹ̀. Ṣèyí Mákindé ti gbé sàká lọ bẹ̀rẹ̀. Ìgbà tó gbé sàká lọ bẹ̀rẹ̀ ńkọ́? Ìgbà tó gbé sàká lọ síbẹ̀ rí ńkọ́? Mọ́ṣáláṣí Jímọ̀ tó ti ń gbàdúrà táwọn èèyàn gbé sàká lọ every Friday. Mo rò pé orí yẹn yìnyín burú. This stupid sentiment náà, òun náà ní gbogbo ẹ̀ ṣe rí bàjẹ́ to this extent. Lẹ́yìn èèyàn burúkú yìí, ẹ̀yin èèyàn burúkú yìí, orúkọ Ọlọ́run náà fi ń rò wọ́n sàn ní díẹ̀díẹ̀. Orúkọ Ọlọ́run yẹn jẹ́ paracetamol, ó jẹ́ Phensic, tẹ́ ń fún wọn díẹ̀díẹ̀, tẹ́ ń fún wọn díẹ̀díẹ̀, tẹ́ ń fún wọn díẹ̀. Orí yìí ti burú. Shameless set of people. Shame on all of you. Gbogbo ẹ̀yin àfa, ìmáàmù, ṣéèkì tẹ́ ẹ sọ̀rọ̀ ká máa wo, ó fi ń ṣàánú fún wọn. Àwọn olófin ṣàánú fún. Mo rò pé orí yín burú. Kò gbowó lọ́wọ́ àwọn parent àwọn ọmọ yẹn ni. Èèyàn kọ́ odidi ilé, ó fi German door sí, ó ran chain, ó ra chain ilẹ̀ tó fi ń chain àwọn ọmọ mọ́lẹ̀ nítorí pé wọ́n mu drug, nítorí pé wọ́n ń fa sìgá, nítorí pé wọ́n ń fa igbó. Can you just imagine that statement? Ọmọ kan lo 8 years ní ibẹ̀ nítorí pé ó ń fa igbó, 8 solid years. Sorúkọ Ọlọ́run náà wọ́n ń pè lórí ọmọ yẹn for 8 years, Ọlọ́run ò dá wọn lóhùn? Sorúkọ Ọlọ́run náà ń pè ní eight? Ṣọlọ́run nídìí 8 years láti fi porúkọ òun kan tó dáyàn lóhùn? Ẹ̀yin òbí tẹ́ ẹ gbá àwọn ọmọ yín lọ síbẹ̀ náà, tó bá jẹ́ pèmí náà ní Ṣèyí Mákindé o, governor for your state, tẹ́ ẹ bá ti wó ilé yẹn délẹ̀, ṣé ní gbogbo àwọn òbí àwọn ọmọ yẹn, ẹ lọ mú gbogbo wọn kán lọ sẹ́wọ̀n, kẹ́ fún wọn lọ́dún mẹ́wàá mẹ́wàá. Gbogbo àwọn òbí àwọn ọmọ yẹn àbí relative tó gbé àwọn ọmọ yẹn lọ síbẹ̀ tí wọ́n dẹ̀ wẹ̀yìn wò, àwọn ọmọ ń kú síbẹ̀, àwọn ọmọ ń kú sí ibẹ̀. I have like four people tí mo mọ̀ tábúrò wọn, tẹ́gbọ̀n wọn kú sí ibẹ̀. Èyí kan sì kú síbẹ̀ last year tó kú síbẹ̀. Wọ́n dẹ̀ sin wọ́n síbẹ̀. Wọn ò tún ní sọ fáwọn tó mú wọn wọ́n pẹ̀ èèyàn yín mà ti kú o. Wọ́n á ní àṣẹbọ Ọlọ́run ló ń fún yàn, Ọlọ́run ló ń gbà á. Àwọn èèyàn burú.
Ó yẹ kán wú gbogbo àwọn òkú tó ń sin síbẹ̀ yẹn nìkan, wò bí ẹsẹ̀ wọn pa àbọ̀wọ́ wọn pé Èkó la wà. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò níhùn, kò níhùn. Àfa kan tún pè lánàá, ó tún bọ̀rọ̀ jẹ́ ọ pé wọ́n ju bẹ́ẹ̀ yẹn lọ, wọ́n tó bí 500. Building yẹn, ṣé building yẹn lè gba èèyàn 500? Ẹ̀yin payanpayan, ẹ ṣe jámándọ̀. Àwọn ọmọ yẹn tó wọ́n suffocate kù sí ibẹ̀ yẹn ni. Àwọn sọ pé ṣe báwọn èèyàn ń kú sí Nàìjíríà prison, ibẹ̀ yẹn wá jẹ́ Nàìjíríà prison. Ojú òtẹ́ ń tì pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín. Ibẹ̀ yẹn wá jẹ́ Nàìjíríà prison. Ṣé ibẹ̀ yẹn jẹ́ Nàìjíríà prison? Nígbà tí wọ́n gbọ́mọ wá bá yín pé ọmọ wọn kò gbọ́ràn sí àwọn lẹ́nu, òbí wo ló gbé ọmọ wá tọmọ gbọ́ràn sí lẹ́nu? Kán béèrè lọ́wọ́ òbí yẹn náà, bó òun kò gbọ́rọ̀ sáwọn tó bí òun gan lẹ́nu ni. Nígbà tó bí ọmọ ẹ̀ tí ò lè tọ́ ọmọ ẹ̀, tó ń gbọ́mọ ẹ̀ lọ fẹ́yàn kó bẹ́ẹ̀ tọ́, shame on all those parents. Ó yẹ kán kó gbogbo wọn ni ẹ̀wọ̀n 10 years. Tó bá jẹ́ pé mi ní governor for your state, wàláì màá tún ṣèyàn mọ́ṣẹ́ gbogbo yín, all of you. Máa wó ilé yẹn délẹ̀, máa wó délẹ̀. Mo lè wá compensate Mr. Olóore yẹn padà pẹ̀lú pé ẹ gba owó díẹ̀, bye bye. But pé building ẹ̀mí ni wo délẹ̀, ó máa di pẹ̀tẹ́lẹ̀. Ó máa ṣe kí ni? Ó máa di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo yín ìmáàmù tẹ̀ ń jáde, tẹ̀ ń lérí sí Ṣèyí Mákindé, kẹ́ wá ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, kẹ́ wá rọ sọ́mọ̀ yẹn sílẹ̀ lé lórí wípé owó ibẹ̀ yẹn. Orí yín bàjẹ́, apààyàn ní gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé kọ́ máa wò bẹ́ẹ̀ yẹn, pé nǹkan tí máa yẹn ń ṣe, bó ṣe ń sọ àwọn ọmọ yẹn mọ́lẹ̀, tó ń ṣe jámándọ̀, tó ń tilẹ̀kùn mọ́ wọn, tó ń suffocate kú síbẹ̀ yẹn, gbogbo yín tọmọtọmọ, ẹ̀ ní jèrè, ẹ̀ ní jèrè gbogbo ọmọ tẹ́ bí sáyé, ẹ̀ ní jèrè àwọn ọmọ tẹ́ bá bí sáyé. Èèyàn ń ti àwọn ọmọ mọ́lé pẹ̀lú jámándọ̀, èèyàn kọ́ ayé tó rìn gidi bẹ́ẹ̀ yẹn, ó ń ti àwọn ọmọ mọ́lé, bí ń pa àwọn èèyàn mọ́ bẹ̀. Ẹni ń ṣàánú fún wọn ni? Àánú wo ló ń ṣe fún wọn? It is an institute. Nígbà tó mọ̀ pé capital ló wà lọ́wọ́ ẹ̀, o ò lè run ju more than ọmọ 20 lọ. Kí ló gba àwọn ọmọ tó pọ̀ fún? Kí ni o gba àwọn ọmọ tó pọ̀ fún? Why don't you explain the process in you healing those people to whoever is bringing them? Ẹ lọ máa ka báyìí lé wọn lórí, ẹ lọ máa ṣe báyìí pẹ̀lú wọn nílé, Ọlọ́run á change wọn. Simple. If you don't have any means of you treating those kids other than the name of God that you say you are calling on them, why don't you tell the parents whenever they bring their kids that you don't have any space to put them? Ẹ lọ máa ka ẹ lọ máa ka àyà báyìí lé wọn lórí, ẹ lọ máa ka àyà báyìí. Kò sáyè tí mo fẹ́ gba àwọn ọmọ yín sí mọ́. Àwọn ọmọ ti wà bí tí mo sì ń tọ́jú wọn tán, tí mi ò tí ì discharge wọn, mi ò lè gbẹ ẹlòmíì mọ́ wọn mọ́. Ah, ẹ lọ máa káyà báyìí lé wọn lórí, ẹ lọ máa káyà báyìí lé wọn lórí, àbí ẹ máa mú wọn wá every 2 2 days, àbí ẹ máa mú wọn wá every 3 3 days. If that man know that what he's doing is actually helping, that is what a sensible person would do. Not for you kò máa gba ọmọ mọ́mọ́, kò máa gba ọmọ mọ́mọ́ tó ò ríbi kó wọn sí, tí ò ríbi kó wọn sí. Ọmọ ẹ̀ mélòó ló ń fi tẹ́ German dot mọ́núlé tó rú mu pamọ́ bẹ́ẹ̀, kó o tìyàn mọ́ nílé, kó má rí fresh air fún odidi ọdún kan, kó má wẹ̀? Ẹni tó rí ẹ̀gán bá pé tó bá débẹ̀ yẹn, orí ẹni yẹn máa dàrú. A sane person, as soon as you enter that place, you will become unsane. Ó máa ya wèrè tó bá débẹ̀ yẹn. O ò lè jókòó síbẹ̀ yẹn 2 hours kórí ẹ̀ má yìí. O ò lè pe lọ́mọ kó débẹ̀ yẹn kó má gbé nǹkan kan kúrò níbẹ̀ yẹn. O kò má gbé nǹkan kan kúrò níbẹ̀ yẹn. Infection ńkọ́? Àwọn ọmọ kéékèèké ńkọ́? Gbogbo àwọn ọmọ tó ní pé wọ́n ní oyún tẹ̀ ń ṣẹ́yún fún wọn níbẹ̀ yẹn ńkọ́? Gbogbo àwọn obìnrin yẹn, èyí tó gbọ́ baby dání, bó ló ti rí baby? Wọ́n fún wọn ní oyún ní ibẹ̀ yẹn, wọ́n ẹ̀ ń ṣẹ́yún fún wọn níbẹ̀, ẹ̀ ń ṣẹ́yún fún wọn níbẹ̀. Ọmọ 2 years, ọmọ 3 years tó wà níbẹ̀ ńkọ́? Ìyẹn náà fagbó nílẹ̀ nìyẹn ṣe gbé wá bẹ̀. Ṣé ìyẹn náà fagbó ní ilé nìyẹn ṣe gbé wá bẹ̀? Ẹ àbá yẹn ni ẹ wọ́n máa ń rọ́mọ rẹ lẹ́gbẹ̀ẹ́ títì. Ṣé gbogbo ẹ̀ wá document? Ṣe lọ sí tẹ́ bá rọ́mọ rẹ lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ̀tọ́ yín ní kẹ́ gbọ́mọ lọlé, kẹ́ má lọ sí police station. Ẹ̀tọ́ yín ní kẹ́ gbọ́mọ tẹ́ rí lọ́nà mọ̀wọ́lélé, kẹ́ má lọ police station, kẹ́ má lọ report in police station mọ́. Shame on all of you. Gbogbo ẹ̀yin àfà, ẹ̀yin lẹ́ ń bá Islam jẹ́. Shame on all of you. Shame on gbogbo yín. Ẹ̀ ń fáwọn ọmọ yẹn lóyún bẹ̀, wọ́n lóyún, ẹ̀ ń ṣẹ́yún fún wọn, ẹ̀ ní ẹ̀ ń korúkọ léwọléwọ lérí díẹ̀díẹ̀. Orúkọ Ọlọ́run yẹn ti jẹ́ paracetamol, ti jẹ́ Phensic, tẹ́ ń fún wọn díẹ̀díẹ̀, tẹ́ ń fún wọn díẹ̀díẹ̀. Nígbà tẹ́ mọ̀ pé ẹ̀rí space ẹ fẹ́ gba àwọn èèyàn sí, kí lẹ̀ ń gbọmọ sọmọ kún? Àyà báyìí là ń ká wọn lé wọn lórí bíbá yìí. Ṣe burúkú Ọlọ́run lẹ́nu fi ń tọ́jú wọn? Àyà báyìí lẹ̀ ń kà, àyà báyìí lẹ̀ ń kà, àyà báyìí kẹlẹ̀ máa kà ń lé ṣáàdúrà. Ṣe bẹ́ẹ̀ èyí náà lè máa sọ wípé àdúrà téèyàn òbí ọmọ bá gbà lórí ọmọ, òun náà máa ń tètè gbọ́ ju àdúrà tẹ́lómi fẹ́ gbà. Ṣáàdúrà ẹnu tí máa kọ́kọ́ gbà ju àdúrà ẹni tó fẹ́ ní ẹni tó jẹ̀jẹ̀ lọ́mọ lórí ni. Ọmọ ẹ̀ tó gbọ́ràn sẹ́ lẹ́nu, ìwọ náà wá bí kò wá sọ nǹkan tó ṣẹlẹ̀. You have more to do in the matter, the parents.
For you láti máa gbọmọ lọ́wọ́ parent just like that, you are a wicked person.